Ọba Ghandi Ọláòyè tí í ṣe Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yóò jáde ní ìpèbí lónìí. Ọba Àfọlábí Ghandi Ọláòyè yóò jáde ní ìpèbí lónìí lẹ́yìn ọjọ́ 7. Ọ̀pọ̀ èrò ti wà ní ìkàlẹ̀ láti fojú rí Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tuntun Ọba Àfọlábí Ghandi Ọláòyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta Ṣọ̀ún lẹ́yìn ọjọ́ 7 tí ó ti wà ní ìpèbí. Ètò ìkíje ní ayẹyẹ tó rọ̀ mọ́ fífi ojú ọba tuntun han àwọn aráàlú, pàápàá jùlọ Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Nínú ètò ìkíje yìí ni Ọba Àfọlábí Ghandi Ọláòyè yóò ti gbàdúrà fún ìlọsíwájú ìlú àti àwọn tó ń jọba lé lórí. Ọba Àfọlábí Ghandi Ọláòyè yóò jáde ní ìpèbí lónìí lẹ́yìn ọjọ́ 7. Iléeṣẹ́ akọ̀ròyìn BBC Yorùbá rí gbọ́ wípé Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tuntun Ọba Àfọlábí Ghandi Ọláòyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta ní àwọn ará ìlú yóò lọ pàdé ní àbáwọlé ìlú Ògbómọ̀ṣọ́ tí wọn ó sì jọ kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú rẹ̀ títí yóò fi wọ ààfin tí yóò sì gbàdúrà fún ìlú àti àwọn tó ń jọba lé lórí. Ètò ìkíje jẹ́ ètò pàtàkì ní ìlú Ògbómọ̀ṣọ́ nígbàkigbà tí ọba tuntun bá jẹ. Ọjọ́ Etí ọ̀sẹ̀ tó kọjá ní àwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́ fi Ọba Àfọlábí Ghandi Ọláòyè jẹ́ Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tuntun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.